Yàrá.
Bàbá ẹ̀.
Jọ, mo kàn fẹ́ béèrè ọ̀hún kankan ni o, torí ọ̀hún kankan wà tó máa ń rú mi lójú tí mo dẹ̀ máa wò pé ọ̀dọ̀ àwọn ọkùnrin ló yẹ kí nǹkan yẹn kó ti ṣẹlẹ̀, ṣùgbọ́n mo wá rí i pé ọ̀dọ̀ yẹn obìnrin ló wá tún wá lọ kọ́gùn sí.
Mo ń gbọ́.
Ó wá ń yà mí lẹ́nu bákan, torí mo rò pé, ah, ṣé obìnrin ló yẹ kó máa hùwà báyìí ni, àbí bàbá ló yẹ kó máa hùwà báyìí?
Kí ni nǹkan òun?
Ṣe làhán mi ní bàtà ń ké lóòótọ́. Ọmọ ìyá làtí yìí mà ní òṣàmọ̀ òṣè o. Ó dẹ̀ mọ̀ pé a lọ síbi fìdá ohun àgbọ̀n máa ń pè kí ni wọn tó máa ń ṣe nìkáyì gan máa ń ṣe alọ́bẹ̀. Òótọ́, kò síbi tí mistake ò ti lè wà, ìyẹn máa ń rí bẹ́ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé ó ń tọ́mọ lọ́wọ́ ni, bóyá ọmọ yẹn gan wà pa láti tó bíi kásọpọ̀ ọdún kan ṣá, bí a torí pé ọmọ yẹn ò tí ì mẹ́sẹ̀ lẹ̀, mistake dẹ̀ máa ń wá lóòótọ́.
Ẹ mistake wo? Ó kàn ń.
Ìwọ ní sùúrù. Mistake wá wá pé ọmọ yẹn, Làtífá yẹn, ó tún wá lọ lóyún lé ọmọ tí ò tí rìn.
ọmọ tí ò tí
Ṣódẹ̀mọ̀ bóyá wá sọ lójú ìyá ẹ̀ pé, "Ah, nǹkan báyìí báyìí máa ṣẹlẹ̀ o," pé kó kí ìyá ẹ̀ lè advice ẹ̀ lórí ẹ̀. Bí ìyá ẹ̀ ṣe gbómi parí nìyẹn pé, ẹ̀hẹ́n, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́mọ tí ò tí rìn, lọ́mọ tí ò tí rìn? Kí ni sùúrù? Ṣé ìwà àtọkọ ẹ ẹ lè ní sùúrù, àbí ẹ lè ní sùúrù kankan? Ẹ lè ní sùúrù kankan. Ìgbà wo lẹ́yìn ìjọ bẹ̀rẹ̀? Ìgbà lẹ́sẹ̀ kíní kan ọmọlẹ́yìn tọ́ yìí ó kẹ́yìn bóyá ó yìn mọ̀yàn ni ẹ o tún ti lọ lóyún míì. Ó kọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ni débi pé bàbá tó bí láti fúnra ẹ̀, bàbá ọmọ ní, "Ah, ah, kò le tó yìí."
Ikú ò ní pa ìyá yẹn fún mi.
Kò le tó yìí ẹ́.
Ikú kò ní pa ìyá yẹn fún mi.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni, àrùn sì ní gbèdè.
Lọ́nà wo?
Ìwọ náà sọ, ọmọ ṣẹ̀ṣẹ̀ fẹ́ pọ́dún kan àbó ti pọ́dún kan, ó wá lóyún kan sínú. Jọ má bínú, kí ni kán porú oyún báwọn?
Ṣé ẹ
Ọ̀tọ̀ ọ̀tọ̀ láyé jẹ́ ń tètè bí nǹkan tí mo fẹ́ bí kí n pàdé mọ́. Ọ̀tọ̀ láyé wọ́n ń pè yín mistake.
Ẹ jẹ́ ká gùn, ẹ jẹ́ òwí ẹ òwí.
Wọ́n ń pè irú nǹkan báwọn mistake.
Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ni. Ó wá gbà advice lẹ́nu ìyá ẹ̀ ní ìsìn báyìí. Tí ọmọ yẹn bá wá lọ ṣe nǹkan kan tí ò dáa, bóyá ó lọ dọ́gbọ́n lọ ṣe é, kí ó wá mẹ́mìí lọ, kí ló máa sọ?
Tí ẹ kọ́kọ́ gbàgbé ẹ̀mí, kò sí kankan tó mẹ́mí kankan lọ́nbì kankan. Ó sì ń tọ́mọ lọ́wọ́ ni. Kí ló ṣe? Kò sẹ́ni tó ní kóun àtọkọ ẹ̀ má jọ pàdé lọ́kọ láya, kò sẹ́ni tó dá wọn dúró. Ìdúró ẹ̀ lólóyìnbó ṣe ní prevention is better than cure.
Àmọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ìgbà tóun àtọkọ ẹ̀ jọ pàdé ra wọn tó ṣe, kí ló mú má tiẹ̀ kọ́kọ́ sọ pé díẹ̀ tiẹ̀ kọ́kọ́ wá ọ̀nà kí kọ́kọ́ wá solution sí ìta tiẹ̀ kọ́kọ́ ṣe náà? Ó mọ̀ pé number one, ipò obìnrin tiẹ̀ kọ́kọ́ lóyún lé ọmọ tó sì ń fún lọ́yàn lọ́wọ́ kò dáa. Bẹ́ẹ̀ ni, kò dáa. Ó máa affect ọmọ tó wà nílẹ̀ gangan fúnra rẹ̀.
Ṣé dókítà ló sọ ni?
tó wọ́n mú ọyàn lọ́wọ́. Ó lè máa fún ọmọ lọ́yàn pẹ̀lú oyún nínú. Obìnrin ni mí, bá bí mi máa fọ ẹ, mo á ṣẹ̀ṣẹ̀ fún mi, máa ṣẹ̀ṣẹ̀ fún ẹ ní lecture lórí ìyẹn ni. Ní kejì ni pé ìgbà wo ló sì bí kan? Wọn nǹkan ọmọ fọlọmọ lóòótọ́, ṣùgbọ́n ìgbà wo ló bí kan yóò máa gbé kìkì káàkiri kìíní tójú ò bá ti kíní kò ju talájà.
Ṣe tán?
Á.
Ẹ ṣe ní ìsìn wá fẹ́ kọ́kọ́ jẹ́ kẹ́ mọ̀ kankan. Ṣé rí mistake tẹ́yìn ẹ̀yin obìnrin máa ṣe nìyẹn.
Àwa bímọ Àwa nídìí ẹ̀gbọ́n ọmọ yàtọ̀ sábúrò, àwọn máa wá dàbí ìbejì.
Ẹ ṣe ní ìsìn báyìí, ẹ mọ̀ bóyá Ọlọ́run tó fún ní ọmọ yìí, ó ti mọ̀ pé ókè o, ọmọ méjì ni mo fẹ́ fún ẹ o, ọmọ mẹ́ta ni mo fẹ́ fún ẹ o. Ní ìsìn báyìí, Ọlọ́run ti wá fún ní kejì. Ẹ̀yin òbí ẹ̀ lẹ wá advice ẹ̀ ń sìn pé kó lọ ṣe kí ni, kó lọ bàjẹ́.
Ṣorí ẹ̀yìn conditioner Yorùbá tẹ máa tẹ máa.
Bóyá Ọlọ́run ti wò pé ọmọ ìyá ọmọ méjì ni mo fẹ́ fún o, ó lè ti wá sọ fún ìwọ ìyá ẹ̀ nìyẹn. Bàbá ló yẹ kó máa bínú báyìí ẹ òun ò fẹ́ lóko mẹ́yẹn. Bàbá yẹn ló tó wá sọ pé, ah, ràfílẹ̀ bẹ́ẹ̀ o.
Kò tiẹ̀ jẹ́ jẹ́mi.
Ẹ Ẹ Tó bá pé wọn, kí ló máa ṣe?
Kò tiẹ̀ jẹ́ jẹ́mi. Bẹ́ẹ̀ ni. Ó ò tiẹ̀ ní mọ̀ ni. Bẹ́ẹ̀ ni, jẹ́bí nǹkan tó bá mọ̀ ló lè máa sọ pé o fẹ́ ṣe kinní fún.
Ha.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rántí pé
Sórí tó bá jẹ́ pé ọmọ yìí sì pọ̀ ọmọ ọdún 2 tó yùn bọ́ta nísìnyí, kò tiẹ̀ sẹ́ni tó máa bá jiyàn. Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ agídí gan lọmọ òun ṣẹ̀ṣẹ̀ fi pọ́dún, àbí kì í ṣe ẹni
Ẹ jẹ́ ká sọ pé àlọ́mọ yẹn ti lé lọ́dún.
Ṣé kì í ṣe ẹni tá lọ nìka yìí ló Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ jẹjẹjẹjẹ gbẹgbẹ, ó ṣẹ̀ṣẹ̀ gbẹgbẹ lọ́dún kan báyìí nísìnyí.
Òun ni, òun ni. Àìrú ẹ̀rí.
Ọmọ tó sì mọyàn lọ́wọ́.
Ṣé àìrú ẹ̀rí ìyá rà?
Àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni.
Ọlọ́run ọba.
Bàbá rà ní nǹkan tí ò da ò da, kò lórúkọ méjì, kò da ló ń jẹ́. Number one, ó kọ́kọ́ affect growth ọmọ àkọ́kọ́ tó kọ́kọ́ bíná.
Hey.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí Yorùbá mọ̀ yẹn máa ń béèrè ni wọ́n ní ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́.
Ẹ kí ni nǹkan tó burú bẹ̀?
Nǹkan tí Yorùbá mọ̀ yẹn máa ń béèrè ni.
Ó yá, ṣàlàyé fún mi.
Sórí tó bá yẹ pé ọmọ yẹn pé ọmọ ọdún 2 kó tó lóyún lé lórí, kò sí wàhálà, kò sí problem. Wọ́n ní kéèyàn fọmọdé ara ṣe nǹkan tíyàn bá fẹ́ ṣe, kéèyàn sì gbàgbé, kéèyàn pàdé mọ́, kò sí wàhálà. Ṣùgbọ́n ọmọ sórí irú obìnrin báwọn táwọn èèyàn ó bá sọ̀rọ̀ ń ta oníṣìnà, oníyàndì, oríṣiríṣi nǹkan náà pè.
Gbogbo yẹn.
Ọkọ tó ní kó filẹ̀, tó bá wá déwájú, kò sẹ́ni tó máa bulẹ̀ bú ọkọ, òun náà máa bù.
Ò ṣe ṣé ní gbogbo ìtẹ́yìn sọ yìí, ẹ wọ́n máa bú, wọ́n máa ṣe kinní kan, ẹ wọ́n ní ẹlẹ́nurùn ló ní àmúyá ẹ̀. Gbogbo yẹn kọ́ ni issue. À ń sọ̀rọ̀ wípé ẹ jẹ́ ká wò pé ókè o, Ọlọ́run tó wà lókè yìí.
Má máa ti conditional clause sọ́rùn Ọlọ́run.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run kọ́ ló fún yàn lọ́mọ?
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló Ọlọ́run yìí kọ́ ni ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n ṣe é.
Ṣé Ọlọ́run kọ́ ló fún yàn lọ́mọ? Nísìnyí báyìí, kó wá lọ fọgbọ́n ṣe yẹn, kó wá mẹ́mìí lọ́kọ̀ yàrá.
Kí ló dé tó wò fọgbọ́n ṣe kó tó di pé wá di èyí tí ó wá di?
Ẹ jẹ́ ká wá gbà kó ti wá rí bẹ́ẹ̀ nìyẹn. Kó ilé ìdẹ́ sọ pé òun fẹ́ fi ilẹ̀, bàbá ọmọ gan ló sọ pé à fi kíní ilẹ̀, ìwọ ọ̀ya ọmọ ló wá ń sọ pé ẹ kíní kan ṣé bí ìyá gan ló yẹ kó máa ṣe kíní, kó máa ṣe pẹ́pẹ́ fúrú pẹ́pẹ́ fúrú, torí kó rò pé iye oyún oṣù 9 òun lòun ní.
Òun ò ṣe ro wàhálà tó wù go through nígbà tó kọ́kọ́ lóyún àkọ́kọ́ náà.
Ah.
Ẹ.
Dúró nísìnyí báyìí, bó ṣe wá gba advice lẹ́nu àwọn òbí ẹ̀ sí, ṣó wrong?
Kó pọ́jú. Kó pọ́jú.
Nǹkan tí èmi expect níbẹ̀ nígbà tí mo débẹ̀ ni pé kí ìyá yẹn gan ló yẹ kó sọ pé ah, Láti o ra fílẹ̀ o jẹ́jẹ́.
Bó ṣe máa fílẹ̀ Tó bá bí kejì náà, tó bá di mistake kẹta tí wàá nà káàtì àgbà pé Ọlọ́run ló fún wọn lọ́sọ ọmọ mẹ́ta náà máa bí.
Ò ṣe o.
Nínú gbogbo pọ̀pọ̀ ṣìṣì tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè
Kí ló ṣẹlẹ̀ lórí pọ̀pọ̀ ṣìṣì? Kí ló ó ẹ arakata sọ nìyẹn, ẹ fi pọ̀pọ̀ ṣìṣì lẹ̀. Pọ̀pọ̀ ṣìṣì ò ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ.
Ó délẹ̀ ní ìsìnkà pọ̀pọ̀ ṣìṣì lẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Àsìkò wa tó wá gbọ́ ẹ ọmọ ẹ wọn pé ọmọ òun ànílé ilé ìwé tó lọ tẹ́lẹ̀ á pààrẹ̀. Mo fẹ́ kó lọ máa lọ ilé ìwé àbúrò mi.
Ẹ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ sọ nǹkan fún yín, gbogbo ìtẹ́yìn mú wá yẹn story ni. Èmi kàn ṣàlàyé fún yín pé gbogbo nǹkan tọ́lọ́ bá ti ṣe báyìí, tó ti ṣe nǹkan ẹ̀ dáradára ni, ó ti ṣètò nǹkan ẹ̀.
Àwọn kọ̀ọ̀kan wà Àwọn kọ̀ọ̀kan wà tẹ́ pé Ọlọ́run ò lọ́wọ́ sí i, a kàn máa fa Ọlọ́run sí ni.
Ó ti ṣe ètò nǹkan ẹ̀. Ta ló fún yàn lọ́mọ?
Bẹ́ẹ̀ ni, a kàn máa fa Ọlọ́run sí ni.
Ta ló fún yàn lọ́mọ? Ó dà, ta ló fún yàn lọ́mọ?
Èmi ò mọ̀.
Ó torí kò yé mi, Ọlọ́run kọ́ ló fún yàn lọ́mọ?
Kò yé mi ni, àfi tó bá sọ fún mi pé tó bá sọ fún mi pé ẹja ló wà nù sàdíkì, tó mọ̀ pé ẹja ló wà nù.
Ọlọ́run ò mọ̀ pé Ẹ̀hẹ́n, Ọlọ́run ló dá wa, ó dẹ̀ mọ̀ nǹkan tá a fẹ́, ó mọ̀ nǹkan tó òkè ọmọ tóun dá, àwọn tóun dá yìí o, nǹkan báyìí lọ́ fẹ́ o. Ní ìsìn báyìí, ṣe fẹ́ kọ́mọ ìwà dàgbà kó ṣe sọ pé òun ṣe ń wá ọmọ kiri, òun ṣe ń ṣe kinní kan? Ọlọ́run dẹ̀ wá ń ṣètò ọmọ, ó ń ṣe nírọ̀rùn, ó ń ṣe nírọ̀rùn.
Bàbá, ìtorí ẹ̀ ní ìfètòsọ́mọ bíbí ṣe wà. Ẹ bẹ́ẹ̀ ni, ohun tó lè ṣe kó má jẹran tútù lálẹ́, ìtọ́ ẹ̀ nígbà tó ní bẹ́ẹ̀ ni ìgbà mo bí àrà, ìwọ náà wo age difference tó wà láàrin àwọn ọmọ wa. Ṣé kò ṣe nǹkan tó yẹ kéèyàn máa bú yọgò? Nígbà mo bí àrà, wọ́n dìídì pè mí ni, mo sì èmi àjọṣe àbá àjọṣe.
Wọ́n pè yín, ṣùgbọ́n ilé ìṣe torí pé wọ́n ti pè wọ́n yẹn sí.
Àjọṣe àbá àjọṣe.
Ṣọ́ gbọ́dọ̀ pé torí pé wọ́n ti pè é sí, dandan ni kọ́ dẹ̀ pè ìdílé mi.
Nígbà tí wọn wá pé òun, orí tí ò sọ fún pé ah, mo ti bí kan o, ó yẹ kí n ṣe kíní kan tó pè ní ìfètòsọ́mọ bíbí o, torí kọ́ mọ̀ bí màá lè má wà lórí ìwé lórí wàrà ń ṣe ṣà o.
Ṣe tó bá pọ́ ọmọ méjì yẹn lọ́lọ́run kọ mọ́ wọn, tó lè ti lọ mú kọ kú omi.
Tó bá tó àsìkò tó fẹ́ ṣe ìfètòsọ́mọ bíbí, tó bá jẹ́ àsìkò tó ṣe ìfètòsọ́mọ bíbí ni, tó bá tásìkò tó fẹ́ bímọ kejì, ó ti dẹ́rọ wọn mọ bọ́yẹ máa ṣe ọmọ kejì, ó sì.
Tó bá jẹ́ pé àsìkò tọ́lọ́run sọ pé òun fẹ́ fún lọ́mọ nìyẹn, àsìkò tọ́lọ́run fẹ́ fún ní ọmọ nìyẹn.
Àsìkò wo lọ́lọ́run fẹ́ fún?
Ok, ẹ̀yin lẹ́fẹ́, ok, ẹ̀yin ni pí Ọlọ́run, ẹ̀yin lẹ́fẹ́ ẹ̀fẹ́ sọ fọ́lọ́run pé òkè o, time báyìí ni kò fún un, time báyìí ni kò fún un lọ́mọ o.
Ohun èèyàn.
Àsìkò tó wù Ọlọ́run ló fún ẹ báyìí.
Ohun èèyàn lóhun Ọlọ́run.
Èṣẹ́ ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, ohun èèyàn òun lóhun Ọlọ́run. Tí tó bá jẹ́ ọ̀la tí wọ́n pé Ọlọ́run ó wù mí kí bí kan mọ́mọ́ tí mo ti bí o, ó ti dandan kó ṣe àmì sí.
Ṣé ní nǹkan tí nǹkan fẹ́ sọ rí, ṣé ní ẹ̀yin ìyá wa yìí, ọmọ nǹkan kọ́ jẹ́ pé wrong advice lẹ máa ń mú wá, wrong advice. Ọmọ yẹn sì báyìí sì, èmi mọ̀ yìí pé tí bàbá ẹ̀ ló máa gbọ́, nítorí bàbá ẹ̀ ti jẹ́ kó mọ̀ pé ee, tí o bá ti lọ ṣe nǹkan tí ò dáa àbí tó lọ ṣe nǹkan tí tọ́lọ́wọ́ ò nífẹ̀ẹ́ sí.
Ìwé ni wọ́n á sọ pé abánidá kò ní bá ní débẹ̀ láìláì.
Eléyìí sọ̀rọ̀ abánidá.
Abánidá kò ní bá ní débẹ̀ láìláì. Òun ló mọ nǹkan tí ojú ẹ̀rí ló jẹ́ alákọ̀ọ́kọ́. Ìyá ẹ̀ tó sọ fún pé kì í ṣàsìkò fún láti ní oyún mi, ó mọ nǹkan tí ó ń sọ. Bẹ́ẹ̀ ni, ẹni tó lọ Ọ̀yọ́, tó ti Ọ̀yọ́ bọ̀, òun ló mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí Ọ̀yọ́.
Kí ló wà lọ́yọ̀ọ́? Kí ló ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́?
Ẹni tó lọ bẹ̀ tó ti bẹ̀, ìgbà tó jẹ́ pé ó kọyún ni wọ́, ìwọ kọ́ ló gbé sínú, ìwọ kọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí ọmọ yẹn ló important sí.
Gbàgbé mi kò sẹ́ni kò sí nǹkan tó fẹ́ ṣe ẹ̀mí ẹ̀.
Ẹ̀mí ọmọ yẹn ló important. Ẹ̀mí ọmọ yẹn gangan lèmi sọ pa ẹ̀.
Kò sí nǹkan tó fẹ́ ṣe ẹ̀mí ẹ̀ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ṣé ń gbọ́? Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn máa sọ náà rèé, ẹ máa tẹ́ pẹ́pẹ́ ni. Ẹ ò bá ti má ṣe báyìí, ò bá ti má ṣe nǹkan báyìí, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí nǹkan báyìí. Ó ti wá ń ṣẹlẹ̀ ń sìn báyìí. Ìṣẹ̀kẹ́ àdírẹ́sì ọmọ ẹgbẹ́ dá o níbi tọ́rọ̀ dé yìí, tó bá ti bí eléyìí o, full stop.
Torí èèyàn gbà, ó réèyàn gbà, á sọ pé kó máa ṣe full stop sí, á ṣe kẹta, á ṣe kẹrin, á ṣe.
Ẹ ṣe bóun ló lọ ọmọ ẹ, ṣé ìlẹ̀ fẹ́ bá wọn tọ́mọ wọn ni?
Ó tì.
Ṣé ìlẹ̀ fẹ́ bá wọn tọ́mọ wọn?
Ó tì, èmi kò fẹ́ bá wọn tọ́mọ, ṣùgbọ́n nǹkan wọ́n ní gbára lé ẹni bá ń jẹ kòkòrò tí ò àbí kíní kan tí ò yẹ, tó bá yá ò ní jẹ́ kéèyàn sùn lóru.
Èwo ní kòkòrò? Èwo ní kòkòrò tọmọ yìí ń jẹ?
Kòkòrò ẹ̀ ní.
Ní pé ó bímọ.
Ṣé tó bá ṣẹlẹ̀ nísìn ẹ ó ta Lẹ́yìn oṣù 9 ta náà máa pè?
Ní pé ó bímọ.
Ṣé ìwọ ló fẹ́ lọ bá wọn ṣọmọ lọ́jọ́jọ́jọ́ ọmọ?
Ó ọkọ tó bímọ fún tó complain?
Ṣé ìwọ ló fẹ́ bá wọn lọ ṣọmọ?
Ṣọkọ tó bímọ fún complain?
Ṣọkọ tó bá wọn Ṣé Abánidá máa ń débẹ̀ ni.
Tó fi wá jẹ́ pé ìdílé tó tọmọ yìí ti jáde, ẹ̀yin lè ń complain.
Ọkọ tó kó tó wá ti jí láàárọ̀, ó ti bá ti tiẹ̀ lọ. Òun kọ́ ló wà lẹ́nu ẹ̀. Mi ò rọrùn sùn lálẹ́, mi ò rọrùn sùn lọ́sàn, ọ̀tá ló wà lẹ́nu ẹ̀. Àsìkò tí ń yẹ pé ó yẹ kí gbogbo wọn jọ máa sùn ni, òun ni ó dìde lóru, ló máa òun fẹ́ fọmọ lọ́yàn o, ebi ń pọmọ o. Ọkọ tó ní kó foyún lẹ̀, ó máa wà níbi tó ti hàn, ó máa sùn bọ̀ọ̀kù bí kíní kan tí kíní kan gé kalẹ̀ ni o.
O ṣe fètò sọmọ mi tẹ̀yìn wá ń sọ yìí, ẹ̀kẹ́ ní kó fètò sí i. By the time náà tó wá wá sọ pé òkè òtún fẹ́ bẹ̀rẹ̀ sí ní bímọ, gbogbo wàhálà tí wọ́n sọ yìí sí, ṣé kò ní ṣe wàhálà yìí náà?
Àsìkò wọn, ọmọ tó bímọ lé, ó mọ̀ pé yes.
Ṣé kò ní padà ṣe wàhálà yẹn?
Àsìkò tó bímọ lé, ó ti mọ̀ pé ọmọ tóun bímọ lé lórí ti
Kí ló wá dé tí ó tètè ṣe wàhálà yẹn sì kó wá lọ fi ara balẹ̀, kó dẹ̀ máa fi tókù, kó máa fi enjoy ara ẹ̀?
Kò lè ṣe wàhálà. Kò lè ṣe wàhálà torí number one, èmi ti sọ èyí tèmi tó wù tó jẹ́ lọ́nà, ọmọ tó lóyún lé ló ṣọmọ òun ti mẹ́sẹ̀ lẹ̀?
Ṣé mo mọ̀ pé nǹkan tó ń ṣe yín nìyẹn.
Ṣọmọ òun ti Ṣé ẹnu ọmọ òun ti tó sọ̀rọ̀?
Kí ló
Bẹ́ẹ̀ ni, ṣọmọ òun ti, ó ti mọ̀ yàtọ̀ lówe.
Mo fẹ́ bèrè béèrè kan. Ṣé láti nìkan ní nǹkan bẹ́ẹ̀ máa kọ́kọ́ ṣẹlẹ̀ sí? Àìmọye ọ̀hún tá à ń rí bẹ́ẹ̀ tó yẹ pé agbẹ́kọ̀ sẹ́yìn, ara máa fa ètò kékeré, ara máa fa nǹkan ẹ̀ lọ.
Nǹkan ọ̀tìjú ni wọ́n náà gbọ́.
Èwo ni nǹkan ọ̀tìjú?
Ara gbé kan sí ara Ara bàbá, ara bàbá, ikọ̀ ògbé kan bí òwú jàǹgó.
Yes. Ìwọ fi gbọ́kànlẹ̀.
Ikọ̀ ògbé kan bí òwú jàǹgó.
Wọ́n máa padà dàgbà náà ni.
Wọ́n máa padà dàgbà.
Wẹ́rẹ́ lọmọdé ń bímọ ẹ̀ ni.
Ìbíkúbi nìyẹn.
Ee, ẹ̀yin lẹ̀ ń rò bẹ́ẹ̀.
Ìbíkúbi.
Ẹ̀yin lẹ̀ ń rò bẹ́ẹ̀. Ẹ má bà ìdílé onídìílé jẹ́. Bóyá nǹkan tó ń sọ yìí sí, bóyá lómi náà tó ti ń plan bẹ́ẹ̀, bóyá nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ tó ti wá ń jẹ́ kọ́ mọ̀ sí pé yẹ kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan tó fi kàn fẹ́ sọ fún yín rè, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ torí Ọlọ́run, tó bá kó ṣẹlẹ̀ sẹ́yìn náà, ẹ má lọ ṣe kọkọ̀ sí, ẹ ra fílẹ̀, ẹ gbà pé nǹkan tọ́lọ́run ṣe kí fún kíni tó fún yín nìyẹn. Ọlọ́run tó dẹ̀ fún yín á bá yín wò. Advice tèmi nìyẹn o.
Ọmọ amú nǹkan tó fẹ́ jẹ wá láti jọ́ tí mo ti ń gbọ́, ọmọ ògbápò ráìsì wá rí látọ̀run.
Ìwọ fi àpò ráìsì lẹ̀.
Ọmọ òkóṣù wá látọ̀run rí o.
Ìwọ fi àpò iṣu lẹ̀.
Ọmọ ògbépo dání o.
Ẹyẹ fi gbogbo yẹn lẹ̀.
Kọfí lẹ̀.
Ẹ fi gbogbo yẹn lẹ̀. Ọlọ́ torí
Kò sí nǹkan tó ti ẹ̀kọ́ mi lórí bóyá lórí ọ̀rọ̀ oúnjẹ àbúrò. Èyí tèmi wà áfítà ní pé àá, ẹ̀gbọ́n àtàbúrò àwa dàbí ìbejì.
Ẹ fi yẹn lẹ̀, ẹ fi ìdílé onídìílé lẹ̀. Ẹ wọ́n jà lékejì kò kàn yín.
Ó máa ń kàn mí.
Lọ́nà wo ló fi kàn yín?
Bẹ́ẹ̀ni.
Gbàrọ̀ yín di ẹlẹ́rù.
Nígbà ń bá débẹ̀ tí bá ní mo lọ bá wọn sẹ́tùjà tọ́lọ̀ ti gbajúmọ̀ mi lójú.
Ìgbàjú ọlọ́wọ́ ti wò Kí ló kàn yín pẹ̀lú yẹn?
Ó kàn mí àbí ó Ó kàn mí àbí ó kàn
Ajẹ́ pé ọ̀rọ̀ kẹ́yìn náà sọ mbẹ́, ọ̀rọ̀ tó mú ìgbàjú dání.
Ọ̀rọ̀ tó mú gbàjú dání.
Yes.
Máa gbọ́rọ̀.
Advice olùfẹ́ lọ fún ọlẹ́
À ń fẹ́ sọ̀rọ̀ kíní. Àní kan tí ò da ò da.
Kí ni nǹkan tí ò da ń bẹ̀?
Kò da ló ń jẹ́.
Nídìílé onídìílé, ẹ̀yin lè máa sọ fún wọn pé ẹ kíní kan báyìí dá, nítorí pé ìwọ ò nífẹ̀ẹ́ sírù kan bẹ́ẹ̀ yẹn lọ́dọ̀ ẹlòmíì sí báyìí, òun náà ó gbọ́dọ̀ gbà.
Kò tiẹ̀ gbọ́dọ̀ kò tiẹ̀ lè ṣẹlẹ̀ sẹ́mi náà.
Mo fẹ́ bèrè bèrè kan lọ́wọ́ ẹ. Wọ́n ní kábíyèsí òǹjẹ̀ lẹ́dẹ̀ sí, ṣé èèwọ̀ gbogbo aráàlú ni?
Àwọn nígbà tí kábíyèsí ò bá ti jẹ lẹ́dẹ̀. Odidi ọba ó lè sọ dé wàrà jù.
Ah, kò possible. Kò ní ṣe
Ó lè sọ di wà torí pé mi ò ń jẹ, máa sọ di òfin.
Kò possible.
Ó possible.
Ó bá kẹ̀mẹ́ aráàlú tó máa rúfin yẹn, wọ́n á rú òfin yẹn.
A máa ru odidi ìgbẹ́ làfẹ́ wo òkè làfẹ́ ọ̀bẹ ọ̀bẹ. Bẹ́ẹ̀ ni, ìgbẹ́ làfẹ́ wo oko làfẹ́ ọ̀bẹ bẹ́ẹ̀ ni.
Ìwọ fi gbogbo Ìwọ fi gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ̀.
Mi ì fi gbogbo nǹkan bẹ́ẹ̀ lẹ̀.
Ìwọ fi gbogbo nǹkan bẹ́ẹ̀ lẹ̀.
Mi ì fi gbogbo nǹkan bẹ́ẹ̀ lẹ̀.
Torí nǹkan tó kọ̀ máa sọ fún ẹ rí, nítorí pé àwọn èèyàn tó ń gbò sí báyìí, àwọn ní à òótọ́ dẹ̀ ní yàrá sọ o, òótọ́ dẹ̀ ní yàrá sọ o, ẹ pé tèmi náà bá ti rí èèyàn kan báyìí, ẹ fi ọmọ tọ́lọ́run bá ti fún yín, ẹ fi lẹ̀.
Ọmọ tó lóyún lé sí mọyàn, ó máa pọ ọmọ ọlọ́mọ láì tọ́jọ́.
Ajajaja.
Ọmọ ọlọ́mọ dìde tì. Ọmọ ọlọ́mọ ṣe kìíní tì. Bẹ́ẹ̀ ni.
Ojú tí ó wá níyẹn ló máa pa ọmọ yẹn.
Ó gbọ́ ni méjèèjì kò wá òkè. Kọ́ ọmọ sì máa mọyàn, kí ìyá sì máa kó máa fi oyún máa fún ọmọ lọ́yàn. Ó gbọ́kọ̀ tí mò ń sọ ni.
Àìmọye tá a rí tí kò dẹ̀ ní kankan ṣe fún àwọn ọmọ ẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Àìmọye ọmọ tá a rí bẹ̀ jẹ́ pé bọ́n ṣe bí wọn nìyẹn, wọ́n ti dàgbà ń sìn, wọ́n tún ti jẹ́ èèyàn, kódà gan wọ́n ti dolóríire.
Bàbá Ó sì lajú ju gbogbo nǹkan tó wà yìí lọ.
Bọ́n ṣe bí wọn náà dẹ̀ nìyẹn. Lọ́nà wo? Lọ́nà wo?
Ó lajú gbogbo ọ̀rọ̀ tó ń bá
Lọ́nà wo? Kí advice ọmọ ní pé kó lọ boyún jẹ́, wípé ẹ̀ torí pé ó ti lóyún lọ́mọ kókó, ó lóyún lọ́mọ tí ò tí mẹsẹ̀ lẹ̀, ó lóyún lọ́mọ tí ó jẹ́ pé ó mú yàn.
Wo bàbá bàbá lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí.
Àbí ṣe bí excuse tó fẹ́ mú wá nìyẹn?
Ó wí pé ló di pé kí n máa tún gèlè ṣe lórí torí ọ̀rọ̀ tó sọ.
Lọ́ọ̀ tún ṣe ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà ni ó máa ń gba gèlè lórí yín ni.
Kò mú ọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ àgbà gèlè lórí yín.
Kúkú pè mí gbé borùn.
Èmi ò mọ̀ pa.
Ẹ kó kúkú pè mí gbé borùn.
Ibi tó bá ti sọ ni.
Tí bá ti rọ́rọ̀ àfi kí gbé gèlè dání.
Advice mi ni pé fi ilé onílé lẹ̀.
Ẹ̀yin ará ilé tẹ̀ ń gbọ́ mi. Tó bá jẹ́ pé ẹni lọ́kàn gbé ẹ ọmọ mi pé bóyá ó ti pọ́dún kan mo fẹ́ lóyún lé lórí, ẹ má ti ẹ̀rọ rárá. Tẹ bá sì kó ti ṣe lẹ́yìn eré ẹ̀jẹ̀ sì ni ìyẹn sì lè fi ṣe menstruation.
A ṣe kí ni?
Ẹ á fi ṣe kó.
Nísìn òun advice, ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yìí sì máa de o, ó sọ fún èèyàn sì pé kọ́ lọ bàjẹ́.
Bẹ́ẹ̀ni, ẹ̀jẹ̀ sì ni.
Ẹ̀jẹ̀ ní kí ni?
Kò tí ì dòdì bí ọmọ.
Lọ́mọ.
Ó sì lè fi ṣe kó oṣù dànù.
Kó lọ fọ.
Lẹ́jẹ̀ kì í ṣe ọmọ.
Ah, Dúró, ṣé ẹni tó ẹni tó lóyún sí?
Kì í ṣe oṣù 6 ló mọ̀ pé òun Kì í ṣe oṣù 5 ló mọ̀ pé òun lóyún.
Ok, ẹni tó lóyún tó lóyún lé ọmọ sí, òun ló complain pé ikùn ń rò òun ni o, àbí kíní kan ṣọmọ o, àbí kíní, ah, torí gbogbo advice èèyàn máa mú wá yìí máa rán.
Ojú tiẹ̀, ojú tọ̀rẹ́ mi, ojú òtì mi, èmi gangan gangan lójú.
Èwo ni tìjú ń bẹ̀ o?
Bẹ́ẹ̀ ni.
Pé èèyàn lóyún lọ́mọ ẹ̀.
Ṣìkìtì.
Kì í ṣe òun ló lọ́mọ ẹ̀.
Ìgbà tó wá jẹ́ òun Ìgbà tó wá jẹ́ òun ló Ìgbà tó wá jẹ́ òun ló
Kì í ṣe òun ló lọ́mọ. Ṣọmọ lọ́mọ ni. Ṣọmọ àlè ni. Ẹ̀kẹ́ ló kì í ṣe kún ẹ̀ ló fi gbé. Kí ló wá kàn yín pẹ̀lú yẹn?
Ah, bàbá
Ẹ fi ìdílé onídìílé lẹ̀.
Bàbá rà.
Tó bá ṣe wo onídìílé ni kó ṣe tòdílé ẹ̀ kó kàn yín.
Ọ̀rẹ́ ń gbà mí máa kọ̀wé báyìí pé ṣé bàbá rà tí mo tiẹ̀ mọ̀ tí mo pàdé lélẹ̀?
Ah, lọ́nà wo?
Ẹ ṣé bàbá rà tí mo pàdé tí mo fẹ́ lélẹ̀?
Lọ́nà wo? Lọ́nà wo?
Ní gbogbo ọ̀nà ni.
Lọ́nà wo?
Torí àwọn ọ̀rọ̀ mi wà nígbà mi wàá kọ̀ sọ gbà o. Àwọn pé á.
Eléyìí ò ṣe pé mo sọ gbà o, mo sọ pẹ̀lú ọpọlọ, mo sọ pẹ̀lú sense.
Ó sọ gbà o bí ìgbà tó ta àbọ̀ bá jáde lẹ́nu ìbọn.
Ẹ̀ ní pé kéèyàn kan kọ́ lọ bọ̀lú jẹ́ nítorí pé olóyún lọ́mọ kékeré, olóyún lọ́mọ tí ò tí ì mẹ́sẹ̀ lẹ̀, olóyún lọ́mọ kìíní kan, ẹ̀jẹ̀ lóyún máa disturb ẹ̀. Ee, tó bá jẹ́rọ̀ yẹn ni, if na play, stop am.
Mo ti gbọ́.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ jọ ẹ̀yin aráalé, lórí ọ̀rọ̀ tá à ń fà yìí ni mo ń padà bọ̀ wá báyìí. Ṣe ti gbọ́? Torí iléeṣẹ́ kan ló ní ká máa lọ ọ̀hún ní iléeṣẹ́ Nọ̀pá bá mi sọ Nọ̀pá bá tonic. Ẹ jọ, mo ń padà bọ̀ torí ọmọ alájẹ ni wá.
Sweetheart. I can't afford to be late for this meeting.
Gave me the same excuse every day.
I always tell you the truth every. You know I will never disappoint you.
Everyone needs a hero like Nokpa.
After Nokpa.
It is always Nokpa.
Nokpa for management of bile.
Ṣó ní mistake tẹ́yìn èèyàn máa ń ṣe rè? Ọlọ́run tó ń koná ẹ̀ kò kúrò ń di àrò. Ọlọ́run tó ń ṣe kò kúrò ń di àrò.
Ó sọ mi pé Chief K try.
Ìwọ fi yẹn lẹ̀, yes.
Ó sọ mi pé Chief K
Kò sí nǹkan tọ́lọ́run ò báyọ̀ ṣe. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó ń dáná kò kúrò ń di àrò. Ó ti mọ bó ṣe máa ṣètò nǹkan ẹ̀. Ẹ̀yin èèyàn lẹ máa ń yí nǹkan padà, ẹ máa yí padà, ẹ máa yí.
Ó máa ṣètò ẹ̀kọ́ ẹ̀, bá mi la ètò nǹkan yẹn tó ló máa
Kò ṣe Ọlọ́run tó fún yàn lọ́mọ, ó ti pèsè nǹkan tó máa jẹ. Ọlọ́run tó dá wa, ó ti mọ nǹkan báyìí la máa jẹ.
Tó dára bí eléwé.
Òun ló dára yára bí aláṣọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó ti pèsè kan tó máa jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìjọ́ tó bí ọmọ yẹn, ó gbé àpò ráìsì jáde láti inú Ó kóṣù jáde láti inú ìyá ẹ̀.
Ẹyẹ bá pọ̀ Mistake tẹ́ ẹ ṣe nìyẹn.
Àbí ó kó owó dání jáde láti inú ìyá ẹ̀.
Kò dìgbà tó bá yẹ ń kó owó jáde, kò dìgbà tó bá yẹ ń kóṣù jáde, kò dìgbà tó bá yẹ ń kó àpò ráìsì jáde. Ọlọ́run tó dá wa yìí, tó dá wa yìí, bó ṣe torí bó ṣe dá wa sílẹ̀ ayé báyìí, ó ti rò pé kéé o, nǹkan tí ọmọ yìí máa jẹ òun rèé.
Ìyá jẹ.
Ìyà ò lè jẹ.
Sẹ́nà bàbá.
Ó dà, ṣé ńgbà tí wọ́n bí wọ́n, ṣé ìyà jẹ?
Ní ẹkọ́nọ́mì.
Ṣé ìyà jẹ òun òbí ẹ̀?
Wọn ò bí èmi bìkúbi, wọn ò bí àwọn bìkúbi.
Ìwà fi yẹn lẹ̀.
Ọmọ bẹ́ẹ̀rẹ̀ òsì bẹ́ẹ̀rẹ̀ ni, wọn ò bí àwa bẹ́ẹ̀.
Wò bí ara.
Wọn ò bí àwa níbikúbi.
Wá ṣe ó dà.
Ìwọ náà, nígbà tí wọn náà wà ní wàfẹ̀, wọn náà wojú lẹ̀, ó wẹnu lẹ̀ kó wẹnu ọkọ ni.
Ẹ ṣé.
Ìwọ náà wo differences tó wà ń bẹ̀ láyé àtijọ́ kó lè gbà. Wọn kò sí education gbà wọn o. Kó wọ́n wá ṣe bí wọn, wọ́n fi ọpọlọ sí ọmọ bíbí wọn. Kí wá ṣe àwọn tá tí wọ́n sọ pé àwa lọ léèwé, a lọ lé ẹ̀kọ́, a ní education. La má máa bímọ. Ah, ọmọ bẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀ ni.
Ṣé àwọn kankan tó òun ló ti ń affect àwọn èèyàn báyìí sí? Ẹlòmíì á bímọ, àwa séra, alẹ́ òun ò tí fẹ́, ẹ̀ òun ò tí fẹ́ bímọ. At the end of by the time tó wá sọ pé ọmọ bá wù ú bí, àwa ní sèrà, kò wá ní sọmọ mọ́. At the end of the day, ọ̀hún yàrá sọ pé à bóyá ó ti ṣèranù nígbà kan ni. Meanwhile, kì í ṣe pé ó ṣèranù.
Ó kúkú sọ.
Àsìkò tọ́lọ́run fẹ́ kó bí ni ò fàyè lẹ̀ fún.
Ó kúkú sọ kí sèrà òun wà.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Kó jọ lè.
Ó sàn ju ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ lọ.
Ṣùgbọ́n ó sọ fọ́lọ́run pé nǹkan tọ́lọ́run fẹ́ ṣe fóun kò tẹ́hun lọ́rùn.
Kò sọ bẹ́ẹ̀.
Ó ti sọ bẹ́ẹ̀ nìyẹn.
Kò sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀ nìyẹn.
Kò sọ bẹ́ẹ̀.
Ah, kò sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Nígbà tọ́lọ́run fẹ́ fún ọmọ, ó fẹ́ fún yàn lọ́mọ mẹ́ta ń sìn. Bóyá ó sọ pé ọmọ mẹ́ta ni mo fẹ́ fún ẹ. Ìwọ fúnra ẹ, ó ti design lọ́kàn tiẹ̀ pé mi ò ní fún mi lọ́mọ mẹ́ta, ìkan ni mo fẹ́. Ó wá wò pé ha, ìkan yẹn, ha, á tún wá wò pé ha, mẹ́ta ni mo fẹ́ fún ẹ, mẹ́ta ni mo fẹ́ fún ẹ. Ìwọ fúnra ẹ ti ṣera.
Bàbá rẹ̀.
Ẹ ìyá ẹ.
Tèmi ni pé kò lè ṣẹlẹ̀ sí èmi ṣá.
Ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ.
Torí létà létà ló dẹ̀ mo máa gbọ́ ìyẹn tó bá tiẹ̀ láǹfààní láti gbọ́.
Ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ha. Ẹ wo.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo bí mo kàn fẹ́ ẹ rí pé tí yàrá bá sọ̀rọ̀, ẹ máa ń jẹ́ kẹ́yìn ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi ni mo sọ o, ẹ̀yin tèmi, kẹ́ ẹ gbọ́rọ̀ tèmi, ẹ gbọ́ nǹkan tèmi bá fẹ́ sọ fún yín. Tẹ́ bá nírú nǹkan báyẹn lọ́dọ̀ ti yín bẹ̀ yẹn, Tó yẹ kó ṣẹlẹ̀ sí yín lọ́wọ́lọ́wọ́, àbí ẹ mọ̀ pé ó wá bẹ́ẹ̀ by mistake, mo jọ torí Ọlọ́run, ó bẹ̀ yín ni o, ẹ fi ilẹ̀, nítorí pé ẹ mọ nǹkan tí Ọlọ́run kọ mọ́ yín. Ẹni pé Ọlọ́run lèmi bá yín fà báyìí, ọ̀rọ̀ Ọlọ́run lèmi gbé wá. Ẹ mọ iye ọmọ tọ́lọ́run kọ fún yín, kí èèyàn kan máa advice pé kẹlẹ bàjẹ́.
Àwọn tí ò bá ti lọ́rọ̀ tó fẹ́ sọ ọmọ náà máa ń fi ọ̀rọ̀ kọ́ Ọlọ́run lọ́rùn.
Ọ̀rọ̀ tẹ́mi sọ sí kò sọ̀rọ̀ mẹ́.
Ọ̀rọ̀ tó sọ ní Kò sí wéètì nínú nǹkan.
Ọ̀rọ̀ tẹ́mi sọ ò lọ́rọ̀ mẹ́. Ìtẹ́mi sọ fẹ́yìn ní kẹ́yìn gbọ́. Tẹ́ bá ti nírú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ fílẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀.
Ẹ gbọ́.
Ṣé ti gbọ́?
Ó máa fún yín lówó tọmọ
Ọlọ́run Ọlọ́run tó ń ṣe bẹ́ẹ̀, tó ń ṣe ọbẹ̀, kò kúrò ní àrò.
Ọlọ́run yìí kan náà, ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe.
Ìbùkún ní fọmọdọ̀ náà. Ibi tẹ́yìn ń gbé gbà ọ̀tọ̀ ni. Ibi tẹ́yìn ń gbé gbà yẹn ọ̀tọ̀ ni, nítorí pé ẹ máa ń da ọwọ́ rú.
A máa sọ òní jẹ́ awí.
And nǹkan tí mo tó wá expect rè, obìnrin ló yẹ kó tẹ̀ ṣe kí ni, kó máa ṣe pẹ́pẹ́ fúrú, kó máa ṣe pẹ́pẹ́ fúrú.
Ó tí o. Obìnrin Obìnrin mi ò lè ṣe pẹ́pẹ́ fún sẹ́yìn nǹkan tí ò dáa.
Ẹ wá wo obìnrin tiẹ̀.
Nǹkan tó bá da lèmi máa ṣe pẹ́pẹ́ fún sẹ́yìn.
Kí ni nǹkan tí ò dánú kan tá à ń sọ yìí?
Ìpè bó ṣe lóyún ni, oyún tó ní lórí, ọmọ tó lóyún lé lórí kéré gan.
Ah, ah.
O ò lè expect mi ṣe pẹ́pẹ́ fún. Àwọn ọmọ táwa bí kalẹ̀, kí ló táwọn ò ṣe bí wọn léraléra? A ṣe bí wọn ní ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀.
Má Ee, má fi ìdílé wa, má fi wé. And tó bá kó wá wá bẹ́ẹ̀ gbà yẹn náà, àbàyẹ máa ṣe náà nìyẹn.
Kò sígbà tí mi ní fìdílé wa.
Bọ́ bá pé ó wá bẹ́ẹ̀ náà, bá ṣe máa ṣe nìyẹn.
Wo interval tó wà láàrin Ara àti Bùkúnmi.
Ìwọ má fi yẹn lẹ̀, ìwọ fi yẹn lẹ̀ báyìí.
Wo interval tó wà láàrin Bùkúnmi àti Fẹ́mi ẹ o.
Ìwọ fi yẹn lẹ̀ o. Ìwọ máa gbọ́ mi, ìwọ fi gbogbo yẹn sílẹ̀. Bọ́lọ̀ ń ṣe ẹ lọ́dọ̀ tiwa nìyẹn, bọ́lọ̀ ń ṣe fẹ́ kó wà nìyẹn, bọ́lọ̀ lè ṣe fẹ́ kó wà lọ́dọ̀ àwọn òdílé mi, ọ̀tọ̀ ni.
Ó ṣiṣẹ́ fún wọ, orí ọ̀fẹ́ ni.
Lọ́dọ̀ tiwọn náà.
Ó ṣiṣẹ́ fún ará àta. Kò
Àánú nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ, lọ́dọ̀ tiwa orí ọ̀fẹ́, lọ́dọ̀ tẹlomi ó rà àánú gbà ní.
Ọ̀rọ̀ ẹ kò jọ mí lójú.
Lọ́nà wo?
Ọ̀rọ̀ ọkọ̀ kò tẹ̀ fi gba ọjọ́ kan, ọ̀rọ̀ òfìgbà kan jọ mí lójú. Tó bá ti mọ̀ wà fóníwà náà níjọ ló ń jẹ́jọ́ rẹ jọ ìtòlẹ̀ lè jẹ́ pé tó bá ṣẹlẹ̀ sí mi, ó lè fògùn mọ̀. Bẹ́ẹ̀ ni.
Díẹ̀ jóná, tó bá pé ó kọ̀ lọ ṣẹlẹ̀ sí kan, bóyá àrà yẹn ló lóyún débẹ̀ yẹn, kí ló máa sọ? Wà á ní kó lọ.
Ó lè gbọ́ ni.
Kò ní ṣe kí ni?
Bẹ́ẹ̀ ni.
Mi ò lè gbọ́ ni.
Ó lè gbọ́ ni.
Ọlọ́run wà ní fún iṣẹ́.
Irú oyún ẹ̀sìn wo ni?
Ẹ̀sìn ni pé ọmọ lóyún.
Lóyún lé.
Ẹ̀sìn ni pé ọmọ lóyún.
Ọmọ oṣù
Tábà tiẹ̀ máa bọ́ ọmọ wí, ọ̀tọ̀ nìyẹn. Tábà máa bá ọmọ wí, ọ̀tọ̀ ni.
Lóyún lọ́mọ Òun kò tiẹ̀ ní dánwò.
Òbí ò gbọdọ̀ advice ọmọ ẹ̀ pé, ah, olóyún lọ́mọ kékeré, olóyún lọ́mọ ìkókó, olóyún lọ́mọ kìíní kan, olóyún lọ́mọ tí ò lè mẹ́sẹ̀ lẹ̀.
Bàbára. Bàbára. Bàbára.
Ìyá ẹ̀.
Àràmọ́lé tó ti jáde.
Ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Sọ́ṣọ́rọ́ ẹ̀ ṣòro.
Mi ò gbọ́.
Òun kò ní ní oyún báwọn.
Àti tó bá àzúmì kó wá ní.
Èmi ò wá ní assume, torí kò ní ní oyún báwọn, torí ó rí nǹkan tó wà láàrin òun àtàwọn àbúrò ẹ̀, kò ní ní oyún báwọn.
Ọ̀tọ̀ ni pé kéèyàn gbé oyún ẹ̀gbẹ́ lé o, eléyìí ò gbóyún ẹ̀gbẹ́ lé.
Àlọ́
Ọkọ tó ṣe márèèjì pẹ̀lú ẹ̀ ló lóyún pẹ̀lú ẹ̀.
Ṣé ẹlòmíì lèmi bímọ fún ni?
Ẹ̀hẹ́, kí wá ní pé ẹ̀ kí wá ní
Kì í ṣe ìwọ Kì í ṣe ìwọ tèmi fẹ́ lè ní tájọ fẹ́ ra níṣu lọ́kà ni mo
Èwo ni pé ẹ kò tẹ̀ lè ṣerú ẹ̀, kò lè ṣerú ẹ̀.
Kò wọlé ẹ síwájú ni tẹ̀yìn wò sáré, òun náà lè lóyún ẹ̀sìn wa. Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ wo, fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń wò mí, tẹ́ ẹ̀ dẹ̀ ń gbọ́ tèmi, ẹ rí pé máa ń sọ fún yín, ẹ torí Ọlọ́run, tèmi ní kẹ́ ẹ má gbọ́ ti yá ara o, ẹ má gbọ́ ti yá ara. Ẹni tó bá ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, bóyá oyún ti wà lára ẹ̀, àbí ó ti wò pé ah, báyìí báyìí, ẹ jọ tó lọ, ẹ filẹ̀, ẹ má tú iṣẹ́ Ọlọ́run ọba wò, ẹ má tú iṣẹ́ Ọlọ́run ọba wò. Ìyẹn lèmi ṣe bẹ̀ yín o, ẹ má gbọ́ ti yá ara o, ẹ má gbọ́ o. Ẹ̀yin dádì wa náà kẹ̀rẹ́ jẹ́ pé à bóyá àwọn ìyàwó wa kan bá ti sọ fún wa báyìí, ó ti wà lórí wa nìyẹn. Ẹ jẹ́ káà náà wò ká mú ìpinnu tọ̀dọ̀ tiwa. Ẹ má ẹ̀kọ́ wọn ìyá wa yìí kọ́ máa convince wa, àbí kọ́ máa enter brain wa, kọ́ máa finger brain wa. Ó yẹ káà náà rò pé àwa la bí ọmọ yìí o, tí nǹkan bá lọ sọ ọmọ yìí ńkọ́, ẹgbẹ́ lè báyìí sí, torí pé ilé tiẹ̀ ní tábà wà láàrin ọmọ tó ń bí, torí ẹ̀ nísìn ìdílé onídìílé náà ó gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ yẹn bẹ́ẹ̀. Ṣé dandan ni kéèyàn tẹ̀lé ìdílé onídìílé ni? Oníkálukú ló jẹ́ orúkọ fádà ẹ̀, oníkálukú jẹ́ orúkọ ẹbí ẹ̀.
Ọmọ bẹ̀rẹ̀, ìyá bẹ̀rẹ̀, òṣì bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹni bá bí kúbíkúbí yóò rí ìríkúrí, yóò rí ìríkúrí, bẹ́ẹ̀ ni.
Ok, ẹ wo, fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń wò wá lé, torí mo mọ̀ pé ilé aláyọ̀ ni, mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń wo ẹ̀ ń tẹ̀lé wa bọ̀, ẹ̀ ń ṣe kí ni, ẹ̀ ń fọkàn ń bá lọ. Bí ó ṣe lè rí lọ́dọ̀ tí èyí mọ̀ pé ó máa yàtọ̀ lọ́dọ̀ ìdílé ẹlòmíì, ìlú gángan ni. Báwo ló ṣe rí lọ́dọ̀ tẹ̀yìn? Ẹ jẹ́ kémi mọ̀, ṣé nǹkan tó dáa ni wípé ké èèyàn bímọ, kó bímọ lé ọmọ tó mẹ́sẹ̀ lẹ̀, àbí torí Yorùbá burúkú náà lò yẹn, ẹ̀wọ̀n tí ò tí mẹ́sẹ̀ lẹ̀, ẹ̀wọ̀n tí ò tí mẹ́sẹ̀ lẹ̀, ẹ̀yẹn má bá wọn ṣe yẹn o. Lọ́dọ̀ tí ojú ò lè fi wò, ṣé nǹkan tí ò dáa ni àbí nǹkan tó dáa, àbí kó ra foyún yẹn lẹ̀ bẹ́ẹ̀ kó bí nǹkan ẹ̀, àbí kó ṣe kí ni, kó lọ bàjẹ́? Ẹ̀yin ẹ̀kọ́ bá kọ́ sínú kọ́mẹ̀ntì yẹn, Ẹ bá mi kọ́ sí, ẹ jẹ́ kí n mọ̀ bó bá ṣe lọ́kàn tí èmi mọ̀ pé tèmi lè máa gbọ́. Ẹ ní gbọ́ ti yàrá.
Ó dáa.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ni máa ń sọ pé à ń fi àsìkò yà fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ̀ gbádùn wa lórí ètò Ilé Aláyọ̀. Ẹ mo mọ̀ pé owó lẹ́mí ra dátà bẹ́ẹ̀ dẹ̀ ṣe jókòó yẹn sì yìnyín, ẹ̀yin ṣe kí ni ẹ̀ fọkàn bá wa lọ. Ojú tẹ̀lẹ̀ fi ń wò wá yẹn, ojú yẹn ò ní fọ́, etí yẹn ò ní di o, àgbọn yóò wá ní wàdànù lóògùn Ọlọ́run. Ẹ mú owó ni lágbára Ọlọ́run. Ó ní àbùdí tó lókun, àbùdí tó tọlọ́sà o. Ẹ ní nọkọ̀tọ̀kọ̀ tó rí mi lágbára Ọlọ́run. Mo tún wá fi àsìkò yà fi ń dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Wisdom Yard Television, àwọn tí wọ́n jẹ́ kétò yìí kó parẹ́, wọn ò jẹ́ kó parun.
Ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ ká ṣọwọ́.
Ò ṣe ìyá mi àti gíwá iléeṣẹ́ Wisdom.
Ọmọọba Dókítà Noah Adeleke Ọ̀ṣì, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mọ̀ sí Àjàlá Kùsàǹgbà. Àwọn kan máa pè wọ́n ní transformer fáwọn boys àti girls tí ò níná. Èmi á sì máa pè wọ́n ní márúwá tó fẹ́ aeroplane.
Bó ṣe gbọ́dọ̀ wà nìyẹn. Àti iléeṣẹ́ Nọ̀pá bámisọ.
Herbal tonic, herbal bitters, herbal cool, herbal flusher powder, herbal energy powder.
Nọ̀pá cool. Bó ṣe gbọ́dọ̀ wà nìyẹn. Ìkọ́tẹ̀ wà mẹ́jẹ pé àwọn ọkùnrin, àwọn iṣẹ́ ọkùnrin nìyẹn.
Dánwò ló bí yọ kẹ́.
Bẹ́ẹ̀ ni ẹ lọ gbìyànjú ẹ ọba gbọ́ atákéré iyọ̀ dùn ẹ̀yìn orí yàrá gan ya hán jáde ni. Bó ṣe gbọ́dọ̀ wà nìyẹn, torí ó mọ̀ pé kan tí bàbá àrà ń lò nìyẹn. Mo tún wá fi àsìkò yìí àfi dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́wọ́ iná wa, Mr. Lafis Akẹ́yìn mbẹ̀, àkí Mr. Right David wà mbẹ̀. Bó ṣe gbọ́dọ̀ wà nìyẹn. Àwọn lọ́wọ́ ọdán nìyẹn àti àwọn olólùfẹ́ wa. Èmi ọmọ yín náà ni Olúwaṣèyí ọmọlọ́mọ, tó jẹ́ pé òun ló fẹ́ ìyá àrà. Tẹ́ bá wá ń gbọ́ pé Ilé Aláyọ̀ lètò.
Ètò òun ni Ilé Aláyọ̀.